Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa wípé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹdẹ odò bí bó o ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ọ̀rọ̀ tó lọ lẹ́tọ̀ lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ohun tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, mo fẹ́ pe àwọn àgbààgbà Yorùbá kan ṣàkíyèsí ni, pàápàá jùlọ bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́. Mo fẹ́ pè wọ́n ṣàkíyèsí ní write up kan tí mo rí tó ṣẹlẹ̀. Ó ní mo fi fẹ́ pè wọ́n ṣàkíyèsí pé èmi rò pé Yorùbá máa ń pòwe pé bó ṣe wà ní líìkì bẹ́ẹ̀ náà ló ṣe wà ní gbàǹjà. Kò sì sí bí ọ̀bọ ṣe ṣorí tí náà kí ò ṣe. Lóòótọ́ o, àwa mẹ̀kúnnù, àwa lè má sún mọ́, a lè má lẹ́nu àṣẹ bíi tàwọn olóṣèlú, but gbogbo wa la deserve respect of our fundamental human rights. Gbogbo wa la deserve respect gẹ́gẹ́ bí citizen Nàìjíríà. Ní 2021, ní July 1st, tí mi bá ṣí, 2021, a máa jí láàárọ̀ báyìí làwọn èèyàn gbọ́ news bí EFCC bí wọ́n ṣe lọ destroy ilé Sunday Igboho, wọ́n ṣe lọ invade, ẹ jẹ́ kí n lo òyìnbó yẹn, wọ́n ṣe lọ invade ilé Sunday Igboho nígbà yẹn. Wọ́n dẹ̀ destroy billions of properties, properties to worth billions of naira, because gbogbo mọ́tò tó jẹ́ new chassis, àmọ́ mọ́tò tí wọ́n ti lò, tó dẹ̀ jẹ́ pé nígbà yẹn tá a bá value ẹ̀ ní ìgbà yẹn o, ní 2021 o, àwọn mọ́tò míì tí ò less than 20 million, 30 million, tí wọ́n fìbọn destroy gbogbo ẹ̀ nígbà yẹn. Òkè inú ilé fún rẹ̀ wá ń kọ́, gbogbo tó wà nínú ilé yẹn pátá náà fìbọn bàjẹ́, gbogbo ceiling ni wọ́n destroy. Tó bá tẹ̀ wá jẹ́ properties nìkan náà destroy, kò bá dáa. Wọ́n tún gba ẹ̀mí méjì tó jẹ́ dọ̀la. Àwọn family àwọn tó ní ẹ̀mí yẹn ò mọ ibi táwọn èèyàn wọn wà kí wọ́n lè fún wọn ní befitting burial, wọn ò gbókùú wọn lẹ̀. Àwọn tó jẹ́ onínú dúdùn ọlọ́rẹ̀, àwọn onínúure, wọ́n pariwo, kódà wọ́n tún kó èèyàn lọ. Gbogbo tó ṣẹ̀mí tí wọ́n bá nínú ilé ẹ̀ náà kó lọ, tí ìbọn ò bá, tí ìbọn ò pa, wọ́n kó wọn lọ. Lára wọn ni Lady K àtòmíyalé. Ọdún padà fi wọ́n sílẹ̀, ṣùgbọ́n tójú rí kí wọ́n tó fi wọ́n sílẹ̀, oníkálukú wọn ló lè ròyìn, oníkálukú wọn ló lè ròyìn. Wọ́n fi wọ́n sílẹ̀ tán, wọ́n ro hospital ní gbogbo wọn. But kí ló tẹ̀yìn ẹ̀ yọ? À ń báṣẹ́ wa lọ ní Nàìjíríà níbi ẹni pé all is well, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. A rí àwọn àgbààgbà Yorùbá kan tó dìde sí láti wá criticize ẹ̀. Pẹ̀ gbogbo wa mọ̀ àmọ̀dájú pé ìwà táwọn DSS wù yẹn kì í ṣèwà tó dáa. Bàbá Fẹ́mi Fálànà, ọpẹ́lọpẹ́ pé bàbá yẹn jáde, ó bẹ̀rẹ̀ sí ní fohùn lẹ̀ gidi gan lálẹ́ nígbà tí EFCC rí pé ariwo yìí pọ̀ lọ́sẹ̀ wàá sọ páwọn ni. They refuse to talk tẹ́lẹ̀. A dẹ̀ gbọ́ wípé intention kan bá lọ sílé ẹ̀ ni pé kill at sight ni wọ́n bá lọ. Ẹ bá wulẹ̀ gbé ẹ sápá ni, kẹ́ ẹ wá sọ pé ọ̀nà sójà ló pa. Nígbà tí wọ́n bá rẹ́ni sọ pé àwọn làwọn responsible fún wọn, mẹ́ nípa náà ní tílẹ̀ máa fi mọ́, ṣùgbọ́n orí kó Ìgbòho yọ, wọn rí pa. Ẹ má bínú ẹ̀yin tẹ́ ẹ wò mí pé n tó ti ṣẹlẹ̀ tipẹ́ ló tún sọ yìí. Mo fẹ́ fa ọ̀rọ̀ kan yọ ń bẹ̀ ni.
DSS kan náà yìí ni o. Èyí tó wá tún yà mí lẹ́nu nínú ìwà tí wọ́n hù jọ yẹn ni pé òru ní DSS fi lọ, òru òru ni wọ́n lọ raid. Nígbà tí wọ́n máa sọ, wọ́n láwọn lọ arrest ẹ̀ ni. And nínú constitution Nàìjíríà, kò síbi tó wà wípé kí security outfit lọ arrest láàrin òru láì ṣe pé tọ̀hún ó máa sá lọ kílẹ̀ tó mọ́. Wọ́n gbọ́rọ̀ yẹn lọ court. Court dájọ́ pé Ìgbòho ṣẹ̀ṣẹ̀ kankan, account ẹ̀ tí wọ́n gbẹ́sẹ̀ lé, kí Nàìjíríà gbẹ́sẹ̀ kó bẹ̀, kan open account ẹ̀, then kán lọ san fine. Ṣé 20 billion kan ni àbí kán sá lọ san fine owó ńlá kan fún un. Till tomorrow, etí la fi gbọ́ gbogbo judgement yẹn. Kò sí kankan tí Nigeria government yìí effect nínú ẹ̀. Bàbá Ọbásanjọ́, ẹ wà láyé sà, ẹ̀ dá sí. Ọmọ Yorùbá ní, according to bẹ́ẹ̀ ṣe ń claim fún wa, ọmọ Yorùbá náà ní Ìgbòho. A gbọ́ nǹkan kan tó ṣẹlẹ̀. Ìlú àwọn bàbá Fẹ́mi Fálànà tán jẹ́ lọ́ọ̀yà, tán dẹ̀ rí pé fundamental human rights Ìgbòho ni wọ́n violate, àwọn bàbá yẹn náà ń pariwo, àti lọ́ọ̀yà tí gbogbo ọmọ Yorùbá world media tí wọ́n fowó tí wọ́n gbà, lọ́ọ̀yà tí wọ́n gbà pẹ̀lú mi Ọlájẹ́ngbèsì, táwọn ènìyàn dẹ̀ sanwó ribiribi fún, tóun náà fi tẹ̀mítẹ̀mí tó fi ṣiṣẹ́ yẹn. Lẹ́yìn yẹn, àríkàgbàgbà lórí ọba wọn sọ̀rọ̀. Ohun tó wá yà mí lẹ́nu ni tó ṣẹlẹ̀ níbi ìjẹta sí jẹrin, rìgọ́rígọ́ kan tó ṣẹlẹ̀ láàrin àwa presenter ló pa ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn mo fẹ́ wá sọ tẹ́lẹ̀ ní ìjẹta àbánà. Mo kàn déédéé rí wípé a rí write up pé àwọn EFCC, the same DSS, EFCC rather, tí ó jẹ́ pé security outfit làwọn náà, a kàn déédéé gbé gbọ́ pé wọ́n lọ, bí DSS ṣe raid lóru, bẹ́ẹ̀ náà làwọn náà lọ raid hòtẹ́ẹ̀lì Ọbásanjọ́ lóru. Kí lẹ excuse tán tí wọ́n give? Hòtẹ́ẹ̀lì yẹn wà ní Presidential Library, OPL, l'Abẹ́òkúta, níbi NNPC. A kàn déédéé gbọ́ ni pé lóru mọ́jú o, àwọn EFCC wá raid ibẹ̀, exactly bọ́n ṣe ṣe fún Ìgbòho, torí kìí ṣe àwọn EFCC nìkan. Mo gbọ́ pé wọ́n kó àwọn ọlọ́pàá náà dání. Tí Presidential Library Ọbásanjọ́ tún simple, torí wọ́n wọbẹ̀ peacefully, wọ́n kó yàn jáde ni. Lady K ló lè ròyìn tilé Ọbásanjọ́ àti ilé Ìgbòho, torí ẹni tó lọ sógun tó bọ̀ ló lè ròyìn ogun. Ọpẹ́lọpẹ́ Lady K tó ṣe ilẹ̀ Yorùbá lóore. Ọpẹ́lọpẹ́ pọ́mọbìnrin yẹn wà nù wọ́n jọ yẹn, tó jẹ́ pé gbàrà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ ló ti open channel ẹ̀, ló ti lọ live. Tí ì bá lọ live ni, tí ò bá lọ live ni, wọ́n fẹ́ ṣiṣẹ́ yẹn clean and clear, kan clean shop mouth and clean náà fẹ́ fi ṣe. Ìgbà táṣìírí tú sí wọn lọ́wọ́ pé ìkànnì wọn mà ti wọ live, gbogbo ayé ló máa wò wá, ni wọ́n fi pa gbogbo wọn síbẹ̀ tán. Wọ́n fẹ́ pa ẹṣin tó bá ti bánu lé yẹn. They went there to kill every one of them. Ló fi jẹ́ pé ojú tì ló jẹ́ kó arrest àwọn tán kó. Now, wọ́n yin ìbọn bí ẹni pé wọ́n wà lójú ogun Biafra war, ìbọn tí wọ́n rí yìn against àwọn àti Fúlàní. Àwọn DSS wa àtàwọn army àtàwọn ọlọ́pàá tán náà jọ lọ, wọ́n yìnbọn bí ẹni fẹ́ kú jọ yẹn, débi pé Ìgbòho sọ pé òun pariwo pé ẹ̀yin wo nìyẹn gan. Ṣùgbọ́n ní ti bàbá Ọbásanjọ́, they went in peacefully and they took all those tí wọ́n torí ẹ̀ lọ́bẹ̀, wọ́n arrest wọn peacefully ni. Wọ́n láwọn ọmọ yahoo làwọn wá kó. Pẹ̀lú gbogbo tán ṣe yìí, ibi tí mo wá ń lọ gan rèé. Mo wá rí pé bàbá Ọbásanjọ́ yarí pé fún tí DSS, tí EFCC ṣe yẹn o, láì ṣe pé wọ́n gba àṣẹ, then ìwọ̀sí ni fáwọn, then wọ́n ṣe wọ́n damages oríṣiríṣi ló wáyé ń bẹ̀. Because of that, àwọn charge wọn fún ₦3.5 billion for damages. 3.5 billion.
For damages. Wàá wò pé yes, ọ̀rọ̀ ti tó sọ. Níjọ́ kìíní àná gbà táwọn èèyàn claim tí EFCC ẹ̀ tí DSS tó lọ ṣe lẹ́gbọ̀ọ́, wọ́n ní government agents ni wọ́n, they have right láti wọlé anybody láti ṣe tó wọ́n. Excuse táwọn èèyàn give fún gbà yẹn nìyẹn. Àwọn tó wá sọ bẹ́ẹ̀ gbà yẹn, where are they now? Kí ló dé tí wọ́n jáde wá tún máa sọ irú ẹ̀ wípé government official ní EFCC, iṣẹ́ government náà ṣe, Ọbásanjọ́ ní right láti sue wọn sí, láti sọ pé òun fẹ́ gba 3.5 billion? Bọ́n ṣe ń criticize Ìgbòho nígbà yẹn, tí kì bá ṣe pé ohun tí Ìgbòho ń ṣe, some people don't like it, they have hatred for it. A dẹ̀ feel hatred wọn yẹn. Àwọn kan nífẹ̀ẹ́ sí bí DSS lè ṣe lọ ṣe yẹn, wọn ò nífẹ̀ẹ́ sí kí Yorùbá kó bọ́ lọ́wọ́ òkú ẹ̀. Wọ́n fẹ́ kí Yorùbá ṣá máa jìyà lọ. Gbogbo tútí Ìgbòho pa yẹn kò dùn máwọn kan, kódà ní ọmọ Yorùbá mi, bó ṣe lọ gbọ̀ngàn, bó ṣe lọ bá Sọ́líù, bó ṣe lọ ń ṣe káàkiri, kò dùn máwọn kan because wọ́n rí bí àdàlúrú. So tí DSS ṣe yẹ, ó tẹ́ wọn lọ́rùn, wọn like ẹ̀. But tí tó wá ṣẹlẹ̀ sí, iṣẹ́ EFCC ní EFCC náà wá ṣe náà, iṣẹ́ wọn làwọn náà wá ṣe ní Presidential Library Ọbásanjọ́. Wọn ṣáwá bẹ́ẹ̀ lánàá, wọn wá bẹ́ẹ̀ ń jẹta. Wọ́n gbọ́ pé EFCC ni wọ́n, they are in charge of financial crimes. Wọ́n dẹ̀ gbọ́ pé irú àwọn táwọn ń wá tán torí ẹ̀dá wọn lẹ̀, wọ́n lọ́ọ̀jì sínú hòtẹ́ẹ̀lì yẹn, wọ́n lọ kó wọn bẹ̀. Bàbá sọ̀rọ̀ páwọn máa àwọn sue wọn fún 3.5 billion nítorí pé bàbá lẹ́nu, torí pé bàbá wà nípò, torí pé bàbá ti jẹ́ olórí rí. Kí ló dé tí bàbá ò sọ̀rọ̀ yẹn ń gbà yẹn? DSS ń tẹ́ ṣe fọ́mọ wa yìí, rárá o, àgbà o, kò polite, because ó ṣe ò ṣe, kóòtù kankan ò dájọ́ fún Ìgbòho prior to kan tó lọ invade ilé ẹ̀. Kì í ṣe pé kóòtù kan ti pronounce ẹ̀ as criminal. Tẹ́ bá tiẹ̀ wá rí i pé ok o, a rí crime kan lọ́wọ́ ẹ̀, is it by invading his house ni solution máa fi wà ní? You invite him. Ó yẹ kó invite ẹ̀ ni. Nǹkan tó bá sọjọ́ náà ń claim rẹ̀ bẹ́ẹ̀ ni right láti kàn wá invade hotel òun láíláí. The same thing wọ́n ṣe violate fundamental human rights yìí yẹn sà ni wọ́n ṣe violate fundamental human rights Ìgbòho náà. Ó ló yà mí lẹ́nu pé àwọn tó wá sọ̀rọ̀ sìn, kí ló dé tí wọ́n jáde sọ̀rọ̀ ń gbà yẹn pé n tẹ́ ẹ ṣe fún ọmọ wa, ọmọ Yorùbá wa o, kò polite, fundamental human right ẹ̀ lẹ́ violate? So a jẹ́ pé ńgbà tí bàbá free láti máa sue fún 3.5 billion, a jẹ́ pé nǹkan tí Ìgbòho ṣe náà, by suing them for 20 billion, Ìgbòho was right then. A jẹ́ pé Ìgbòho was right títí ẹ̀ tí ẹ̀ wà brutal. Ẹni tó bá sọ fún wípé wọ́n lọ sótẹ́ẹ̀lì Ọbásanjọ́ kò lè gbọ́, bọ́tọ́ máa nà gbọ́ ti Ìgbòho nìbàdàn, torí àwọn tó súnmọ́ etí ibẹ̀, wọ́n ní ìró òbọ̀n ò jẹ́ káwọn súnmọ́ ju, ó fẹ́ fáwọn létí ya. So méjèèjì, different ball games. Tí Ìgbòho was so violent, seriously, to the extent that wọ́n record two casualties. Two casuals ni wọ́n record, but nothing was recorded lọ́dọ̀ Ọbásanjọ́. Wọ́n kó wọn peacefully, wọ́n dẹ̀ kó wọn lọ sí kóòtù. Yet torí pé bàbá nífọ̀n lè kanná, wọ́n sue for 3.5 billion. Ọbásanjọ́ Library demands 3.5 billion damages from EFCC over hotel invasion. Ta ló fẹ́ gbèjà Ìgbòho? Pẹ̀lú ẹ̀ náà o, kì í ṣe pé wọ́n invade ilé Ìgbòho nìkan o, wọ́n tún criminalize ẹ̀, wọ́n tún fi orúkọ ẹ̀ sí kí náà pé kí náà ló ṣe wanted list.
Wọ́n tún fi sí wanted list. And everything was going on in Nigeria as if, èmi rò pé bó ṣe wà ní Líkì ló ṣe yẹ kó wà ní Gbàǹjà náà ni. Irú ẹ̀ tí wá ṣẹlẹ̀ sólórí kan sìn, àwa náà ti wá rí pé kò dáa. Bàbá yẹn náà ti jáde, ó ti ń sue through àwọn tó jẹ́ official hotel yẹn. Àwọn náà sue. Hotel yẹn is a corporate being. Nínú concept of corporate personality, the hotel can sue and the hotel can be sued, torí pé ó jẹ́ corporate being. So hotel yẹn ló sue àwọn èèyàn, ló sue EFCC sìn. But who is the owner of the hotel? Ọbásanjọ́. So nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí à ń sọ lélẹ̀, tó yẹ káwọn ọmọ Yorùbá ká jọ jí gìrì sí. By now, ó yẹ kí Ìgbòho ti kú òun fugitive. Ó yẹ kó ti dẹni tó lè máa wọlé lọ wọlé bọ̀, because èmi ò rí ẹ̀ṣẹ̀ tí máa yẹn ṣẹ̀. Mi ò rí nǹkan tó ṣe tí ò dáa. There is no reason tí sane country kan fi máa declare irú as wanted. He has killed nobody, he has murdered nobody, he has never committed any crime. Rather than kó tún gbèjà race ẹ̀ pé no, ah, Fulani invasion, no, ní kì í ṣe era tiwa yìí. But because the then president was a Fulani man of the blessed memory now, the then president Buhari, they declare him wanted and they wanted to kill him at all costs. They wanted him dead. Torí pé Fúlàní rí kó disturb iṣẹ́ àwọn. Iṣẹ́ wo? Iṣẹ́ kan fẹ́ gbalẹ̀ Yorùbá, which is wrong. Now, the last may not have been heard about the invasion of the Olusegun Obasanjo Presidential Library by operatives of the Economics and Financial Crimes Commission, EFCC, as the management has handed a 7-day ultimatum to the anti-graft agency to tender an unreserved public apology for the Gestapo-like invasion of its facilities last Sunday, níjeje. While demanding thorough investigation by security operatives, the managing director of the outfit, Vitalis Otise, demanded the sum of 3.5 billion naira as damages for victims and the Olusegun Obasanjo Presidential Library, and sought legal redress if the demands were not met within 7 days. Otise alleged that the invasions of the premises was ultimately to attack the dignity of former President Olusegun Obasanjo. He described the invasion as unlawful. That's right, tí mo fẹ́ gbọ́ gan nìyẹn. He described the invasion as unlawful. So definitely, invasion of Igboho's house was totally unlawful. If this invasion is unlawful, definitely the invasion of Igboho's house was totally unlawful too. Criminal wà nínú, alleged criminal wà nínú hotel tí Ọbásanjọ́. EFCC has very good reason to come there, and they went. But DSS has no any reason to invade Igboho's house. They had no reason at all. Kì í ṣe pé invite ẹ̀ kó lọ, kì í ṣe pé criminalize ẹ̀ tí ò respond, kì í ṣe pé bá criminal act kankan lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀. They just went there, invaded him because he was calling for stoppage of killing of Yorubas. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nìyẹn. Ẹ má pa àwọn ìyá mi mọ́ o, Fúlàní, ẹ kúrò nílùú wa. Ní tó fi ṣẹ̀ ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nìyẹn, and they criminalize him for that. So the invasion of his house was unlawful too. Olórí ilẹ̀ Nàìjíríà kan ló sọ̀rọ̀ yìí.
Káwọn olórí ilẹ̀ Nàìjíríà náà wá review case Ìgbòho, kí wọ́n free ẹ̀, kán discharge and acquitted, kán fi sílẹ̀ pé as from today you are a free man, because invasion of your house at the first instance was totally unlawful. That's just it. Kọ́dẹ̀ gbẹ́sẹ̀ kúrò lórí account ẹ̀, kẹ́ni ẹlẹ́ni lè ráyè ná owó tó ṣiṣẹ́ fún. Then kó free anytime láti wá sílẹ̀kùn inú ilé ẹ̀ láti lo bẹ̀ bó ṣe free tẹ́lẹ̀. Passport tán ní wọn ní issue fún kan issue ẹ̀ fún, because that singular act, that particular act of EFCC and DSS was totally unlawful and uncalled for. Tẹ́lẹ̀ bá ti lè jẹ́ unlawful invasion, bẹ́ẹ̀ náà ni ti DSS lọ sílé Ìgbòho náà ṣe wà unlawful, the way me I look at it. Otise alleged that the invasions of the premises was untimely to attack the dignity of former, ultimately to attack the dignity of former President Olusegun Obasanjo. He describes the invasion as unlawful and as a direct assault on everything this institution stands for. He demands a comprehensive investigation into the incident, with report openly published. He noted that the invasion caused the loss of at least ₦1 billion in damages and bodily injuries suffered by those arrested. Ẹ sà, kí ló fi yàtọ̀ sí ti ilé Ìgbòho náà? He noted that the invasion caused the loss of at least ₦1 billion in damages. Òun lòun sọ bẹ́ẹ̀, but we all saw physically the rate of damages tí DSS tí wọ́n ṣe sílé Ìgbòho. They destroy virtually everything in that house. Tó bá ní kán value ẹ̀, inú ilé nìkan, ṣé kò ti wọ bí 500 million nǹkan tó ń destroy bẹ́ẹ̀? Gbogbo POP, wọ́n destroy everything. Gbogbo chairs, àwọn executive chairs, wọ́n fìbọn tú gbogbo ẹ̀ torí wọ́n wá ibi tí Ìgbòho sápamọ́ sí. Wọ́n tún wá pa ẹni méjì. Ṣọ́n lè quantify ẹ̀mí àwọn èèyàn méjì tán pa? Tinú ilé nìyẹn, ká wá bọ́ síta. Wọ́n fìbọn destroy gbogbo gate, wọ́n tún wá destroy mọ́tò, àwọn mọ́tò ńláńláńláńlá tí wọ́n bá nínú ilé yẹn, àwọn mọ́tò ńláńláńlá, àwọn mọ́tò tó jẹ́ pé àwa náà mọ iye tó ń tà nísìn, àwọn mọ́tò tí ò ṣe kàn mọ́ nísìn, tí ò ṣe kàn mọ́, destroy gbogbo ẹ̀, bá gbogbo windscreen ẹ̀ jẹ́, fìbọn fa gbogbo ẹ̀ ya. Kéèyàn tí ẹ̀ má bẹ̀rù ẹ̀, ajé náà gbé kalẹ̀ yìí. Mélòó náà àwọn tó wá ṣiṣẹ́ ẹ̀ lórówó ra táyà mọ́tò yẹn ká tó ní mọ́tò yẹn gangan? They destroy everything. Wọ́n tún wá pa èèyàn, permanent injuries wọ́n fẹ́ lòmíì. Tí Lady K tó bá ti bọ́ nínú trauma yẹn, tó tiẹ̀ máa fi kú, mi rò pé trauma yẹn lè kó lára, because téèyàn bá rántí ordinary accident mo ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí n bá ń drive lọ bá, ẹ̀rù máa ń bà mí ni. Nísìn èmi tó yẹ pé tẹ́lẹ̀ tí n bá wà ní wheel mi ò bẹ̀rù rí, nísìn ẹ̀rù ti máa ń bà mí because of the trauma. Èèyàn máa máa rántí láéláyé ni. Ó lè máa sùn gbà mí kó rántí báwọn DSS yẹn ṣe dé. Ó lè máa rìn lọ́gbà mí kó máa gbọ́rọ̀ òbọ̀n yẹn létí ara ẹ̀ padà nígbà tí ò rí irú ẹ̀ rí. That's what we call permanent injury. It might not be physical, it might be mental. Tí ọmọ máa rántí, tẹ́rù jẹ́ máa máa bà á. Mo kàn bá yọ̀ pé ní ẹlẹ́ni tí kò Nàìjíríà tí kò ń bẹ̀ fún wa pé ẹjọ́ máa rán. Pẹ̀lú ẹ̀ náà, ọmọbìnrin yóò tún panu mọ́ lórí struggle yẹn náà. The same thing ní Omíyalé àtàwọn míì bẹ́ẹ̀ tí mi ò lè dárúkọ tí wọ́n jọ kó. Ṣéyà tí wọ́n fi jẹ wọ́n ní DSS custody ní ká sọ? Bọ́ torí pé àwọn yẹn ò lẹ́nu bíi tàwọn bàbá yìí sìn, wọ́n ní platform tán lè fi sọ̀rọ̀ kí ayé gbọ́ wọn báyìí. Táwọn bá ń demand fún 1 billion nítorí injury àbí nǹkan destroy, èló ni kí Ìgbòho wá demand? And bodily injury suffered by those arrested.
The management threatened to seek legal redress if these demands are not met within the next 7 days, starting from August 13, 2025. Immediate restitution for the damage caused be made to those persons who were arrested and whose vehicles were carted away by the invasion force of the police and EFCC, as well as for bodily injuries suffered by these persons numbering at least 100 be paid in the amount of at least 1 billion naira each. We also demand that a further 2 billion and 500 million naira, 2.5 billion, be paid in token acknowledgement and atonement for the immense damage caused to the reputation, business, and our official reputation, as well to the reputation of our chief promoter. We have further instructed our lawyers that should these demands not be met in full within the next 7 days from today, Wednesday, August 13th, 2025, we shall have no alternative but to proceed to seek redress in a competent court of law without further recourse to the police and the EFCC, and in which case our demands will not be limited to the foregoing, the statement partly read. Gbogbo nǹkan yìí à ń gbọ́, wọ́n lè sọ gbogbo nǹkan ìtorí pé wọ́n wà nípò, wọ́n jẹ́ ni tí wọ́n wà ní movers and shakers of Nigeria. Wọ́n dẹ̀ mọ̀ pé EFCC máa respond, wọ́n mọ̀ pé EFCC máa respond. Ah, Almighty Ọbásanjọ́ la pè bọ̀, torí pé Ìgbòho jẹ́ nǹkan kan, kò ní nǹkan kan, kò léèyàn, ṣùgbọ́n lọ́lọ́run. His voice was not heard. Wàláì, gbogbo ìyà tí wọ́n fi jẹ́ yẹn pátá ló yẹ kóun náà wá wọlé wá kó wá sùn. Tó bá ròyìn tí bá rántí ìyà tó jẹ ní Benin Republic, omi àdẹ máa bọ́ lójú mi. Ṣé ìgbà tí wọ́n fi sínú dungeon tó jẹ́ kó jáde síta kó wá fojú rọrùn ìjọ statement yẹn, kò síjọ́ tí mo lè máa tún sọ lẹ́nu, máa ń freak mi bákan bákan. Ah, how could you people do this? Láì ṣe terrorist, hardened criminal náà ń ṣerú ẹ̀ fún hardened. Wọ́n yóò ṣe kankan ju pé ó ń gbèjà race ẹ̀. Exactly nǹkan tí Tinubu tí Ọbásanjọ́ ń claim yìí náà ló yẹ kí Yorùbá dìde kan claim lọ́wọ́ DSS pé no, ọmọ wa tẹ́ ṣe báyìí, torí inú history Nàìjíríà mi rò pọ́n sọmọ Fúlàní kankan bẹ́ẹ̀ rí mi rò. Mo send ìlú Ṣàwòrò ní ìlú kan sí ẹ, ìyẹn ní ká fi parí ẹ o tí mo lè sọ̀rọ̀. How many minutes mo ti lò?
28.
Ah, mi tẹ́ wọ̀n pé lè tó bẹ́ẹ̀. Ó yá, ṣé ká máa bá lọ? So ẹ̀yin àgbàlagbà Yorùbá, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ̀yin ọba tí Ìgbòho ti wá sábà, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ pé kí wọ́n yọ orúkọ ẹ̀ kúrò nínú wanted list. Ìgbòho ṣẹ́ o, kíjọba Nàìjíríà kan gbẹ́sẹ̀ kúrò níbi owó ẹ̀, kán yọ orúkọ ẹ̀ kúrò ní wanted list, kán jẹ́ kó free, kó máa wọnú ilé ẹ̀ lọ, kó máa wọnú ilé ẹ̀ bọ̀. Gbogbo nǹkan tó ti lost ó ti pọ̀ jù. Ìyá ẹ̀ kú, àwọn ọ̀rẹ́ méjì ni wọ́n tún pa. Ó lose properties in run to billions, both inside and outside. Kí ló wá yẹ kó tún jẹ́? Reputation ẹ̀gan tí wọ́n bàjẹ́ lọ́tọ̀, reputation tí wọ́n bàjẹ́, kí ni ká ti ṣe yẹn sí? So if Obasanjo could come out and be saying this, Yoruba elders too should come out and be demanding for Igboho's restitution. Nigerian government should reinstate him, should integrate him to Nigeria, should allow him to come in, and should totally remove that clause wanted kúrò ní orúkọ ẹ̀. Wọ́n yọ orúkọ ẹ̀ kúrò ní wanted list.
Because from the outset, he was never a criminal and is not a criminal. So òun ti jọ ohun báyìí o, èpo ẹ̀pà ti jọ kó sí ẹ̀ lérí. Ohun tó wà ní líkì ó ti dé sí gbàǹjà, gbàǹjà wa ń pariwo tí líkì tán ṣe ń kọ́ ń tán ṣẹ̀ṣẹ̀ ṣe yìí fọbásanjọ́ yìí, wọ́n ti ṣerú ẹ̀ fọmọ Nàìjíríà kan tó jẹ́ Sunday Igboho. Ó ní mo ṣe lèmi náà ṣe wá wò pé ah no, bó ṣe wà ní líkì ló ṣe gbọ́dọ̀ wà ń pàǹjà. Pàṣán tá a fi nà ìyálé tán ti fi nà ìyàwó, ní tó bá ti mú ìyàwó pariwo, kí ìyálé náà bọ́ síta kó náà pariwo. What is good for the goose is also good for the gander. Tí EFCC bá ti lè ṣe gbogbo tí bàbá béèrè yìí, kí DSS náà wá ṣe tiwọn fún Ìgbòho by making public apology. Fortunately, ọmọ Yorùbá ló wà bẹ́ẹ̀ sí. Kọ́mọ Yorùbá yẹn kán wá apologize on behalf of the DSS. Ìgbòho, má bínú, a sorry fún nǹkan tí wọ́n ṣe. Ìgbà yẹn la máa tó mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ní Nàìjíríà nífẹ̀ẹ́ wa, àwa Yorùbá. That is that about that. Number two, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láti jẹta, mo ti ní mo dákẹ́ lórí ẹ̀mí ní sọ anything mọ̀ torí yẹn ti lọ, mo ti gbàgbé yẹn, that has gone. But mo rí comment kan tó ń ṣe lemọ́lemọ́ látọ̀dọ̀ àwọn èèyàn rẹpẹtẹ, àwọn míì náà tó ń pè mí náà sọ pé ọ̀rọ̀ kan ló bí àwọn nínú jù, ó ní pé mo sọ pé ẹgbà Yorùbá Nation ń kárí. Ikùn ló bí kẹ̀lẹ̀bẹ̀ o, ẹkún ló dẹ̀ bí ikùn, ikùn ló bí kẹ̀lẹ̀bẹ̀. Mi ò jí láàárọ̀ ọjọ́ kan kí n sọ fẹ́ dà pé ẹgbà Yorùbá Nation yẹn kárí. No, nǹkan kan la sọ débẹ̀. Kí la dẹ̀ sọ débẹ̀ ni pé nígbà mo fi búlógún fi lọ́gbọ̀n tí mo rí pẹ́ni tí mò ń bá sọ̀rọ̀ ready láti gbọ́, láti accept pé àfi ká stop ń tà ń ṣe yẹn lóòótọ́, àfi ká ṣe ń tẹ́ ìwé yẹn, àfi ká ṣe báyìí. Yorùbá ní jọmíjọmí òkúròrò ló máa ń sọ̀yàn dà. Ohun tó ṣe mí nìyẹn. Jọmíjọmí òkúròrò ló máa ń sọ̀yàn dà. Béèyàn bá dẹ̀ ti jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ nǹkan jù, ohun tó máa ń ṣẹlẹ̀ síyàn nìyẹn. Téèyàn bá ti nífẹ̀ẹ́ nǹkan jù, èèyàn ò ní fẹ́ kí nǹkan kan ṣe nǹkan yẹn, èèyàn máa guide nǹkan yẹn judiciously. Mi wá fẹ́ káwọn èèyàn criminalize mi nítorí statement yẹn. I have reason for saying that. Yes, ó lè bọ́ sí àpò òdì lára yín, mo apologize, ẹ má bínú tó bá bọ́ sápò òdì, but kì í ṣe tí mo mean lẹ interpret ẹ̀ sí. Tí wọ́n bá gba Yorùbá Nation, ṣé kí Tinubu kúrò bẹ́ẹ̀ 2027, kí Fúlàní tó gbàjọba ni? Ṣé yẹn ló máa dùn mọ́ mi? Inú ilé tí mo wà yìí, mo fi confidence wà ń bẹ́ẹ̀ sìn nítorí pé security yẹn ó ti dé stage kan ni, ó ti yàtọ̀ sí tìgbà Buhari. Wọn ò bí mi kú tẹ́lẹ̀ kí ni mo wá gbénu ilé ìtẹ́lẹ̀ ńgbà kan. Ọkùnrin kan kọ́lé sẹ́gbẹ̀ẹ́ ilé mi, ọ̀sọ́kọ̀ orúkọ ní Fúlàní wá fi jí gbé láyé Buhari. 250 million náà làwọn máa gbà lẹ́yìn tó ti fìyà jẹ kú dànù dànù, tó jẹ́ kóṣù 2 ló lọ hospital gbà tán jàjà filẹ̀. 25 million ni wọ́n tún gbà lọ́wọ́ ẹ̀ kan tó fi sílẹ̀. Ẹ wo 2022, 25 million 2022, ó ti wọ irú ẹ̀ ti tó 50 million sìn tí wọ́n gbà lọ́wọ́ ẹni yẹn kan tó fi sílẹ̀. Ilé tí ẹ̀kẹ́rẹ́ ọmọ kékeré ló jẹ́ lẹ́gbẹ̀ẹ́ ilé tèmi. Èmi tí mo wá kọ́ tí mo kọ́ síbí, ṣé mi free? Ká ní pé irú life yẹn ṣì ń lọ, ṣé mi à free láti gbé bí? Tí wọ́n bá gbé ọ̀tá tèmi, wọ́n ò ní gba 25 million, wọ́n á takú sí 100 million, torí pé ilé ẹ̀ tó fine tí wọ́n rí yẹn nígbà náà náà fi sọ pé olówó lọ́wọ́ jọ 50, 25 million lọ́kọ́ wá. Lẹ́yìn 250 tán lọ́run tó bẹ̀bẹ̀, ó pàpà bẹ̀bẹ̀ sí ó padà gba 25 million lọ́wọ́ ẹ̀.
Tó bá jẹ́ pọ́ta tèmi náà wá gbé ńkọ́? Ká ní Buhari ló sì wà lórí oyè láyé mi lè wá gbénu lé. Gbogbo ìgbà tán gbé ọ̀gbẹ́ni yẹn, mò ń sá ni, mò ń sá, mi dé site rárá. Èmi ò débẹ̀ rárá torí wọ́n lè wò pé ta ló ń kọ́lé kan tún gbé. Ọlọ́run ò ní jẹ́. Gbogbo àwọn èèyàn ládùúgbò yẹn kẹ́rù kú ògbà yẹn ni tó ń sá kiri. Àwọn kan ṣọdún fámọ́jú ní December àdúgbò wa yẹn. Nígbà tó dẹ̀ dòru, wọ́n dẹ̀ lọ ká wọn mọ́. Bàbá tó ṣọdún fáàtàwọn méjì tó jẹ́ prominent èèyàn méjì tán wá bá ṣọdún fáyẹn, wọ́n jọ kó wọn lọ pàkánnu wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé ẹ lè máa ní mo fẹ́ kó wa? Bọ́tà dúpẹ́ fọlọ́run pé gbogbo yẹn kú òbẹ̀ torí pé Tinubu Yorùbá wà ń bẹ̀. Yorùbá yẹn á wá kúrò. Mi wà ní ṣàdúrà pé tí Yorùbá máa fi kúrò, tí Yorùbá bá máa kúrò báyìí, ká ti gba Yorùbá Nation, ká ti lọ, ká ti kó Nàìjíríà, kí Fúlàní tuntun bọ́ síbẹ̀. Màá wá support kí Fúlàní bọ́ síbẹ̀. Ṣé mi gan safe? Tí Fúlàní bá ti bọ́ síbẹ̀ pam, àfi kí n yà kúrò nílé, kí n wá bí lọ máa sùn. Torí lọ má jẹ́ kárí láburú. N tó ṣẹlẹ̀ láyé Buhari ò tún gbọdọ̀ padà mọ́. Kò tún gbọdọ̀ padà mọ́. Tó bá tún padà, irú wa ìgò safe. So mi lè ever sọ pé inú mi ń dùn ká má gba Yorùbá Nation rárá. Mo ń sọ fẹ́ nìyẹn pé ẹgbẹ́ ṣe ń ṣe yìí, ẹ lé àwọn èèyàn sá ni pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Ó dá o, tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ máa ṣe rè, ẹ gba Yorùbá Nation òun kárí, ẹ lè gbà pẹ̀lú tẹ́ ẹ̀ ṣe yìí. Àfi ká ṣe déédéé kí gbogbo wa kó àwọn èèyàn mọ́ra ní tí mò ń sọ. Tẹ́ ẹ bá wá ṣì mí gbọ́, gbogbo ẹ tó ṣì mí gbọ́ pátápátá, ẹ fi ṣoṣù, ẹ fi para, ẹ má bínú. Because mo rí pé comment yẹn ń pọ̀ gan-an. Mo fi wò pé jẹ́ kí n sọ̀rọ̀ sí yẹn. Mo ti sọ pé gbogbo tó jọ mọ́ issue yẹn, it has gone. Ní tó dẹ̀ wù mí jù ni pé torí pé àtúngbọ́dọ̀ ṣídìí ilẹ̀ jù fọ́ta. Kán bá ẹ mọ̀ pé tó gírí ò bá lanu, aláǹgbá ò ní wọ̀bẹ̀. Kò sọgbọ́n o, kò sọgbọ́n. Kọ́mọ ìyá méjì tilẹ̀kùn mọ́ rí. Tán bá bára wọn sòtọ́ ọ̀rọ̀, wọn ò lè jọ rẹ́rìn jáde. Bẹ́ẹ̀ tí yóò ní kọ́mọ ìyá méjì yẹn wá sọra wọn dọ̀tá. Wọ́n bára wọn sòtọ́ ọ̀rọ̀, wọ́n á yan taṣarán fáṣarán, wọ́n á yan taṣarán fáṣarán. Àwọn méjì àjọgba mistake wọn, wọ́n á dẹ̀jọ́ máa béèrè àníyàn lọ for the interest of Yorùbá Nation. Àjọ máa béèrè àníyàn lọ padà ni. Tá a bá já tèmi tá a parí ẹ̀, ṣáà níjà mímọ̀ wájú ni. Some people might not believe me, but èmi mo mọ nǹkan tó ti bọ́ lára mi nítorí Yorùbá Nation. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Tí bá dáàrin méjì tí mo wá ń sọ pé mi ò fẹ́ kó bọ́ sí i, mi ì fẹ́ ká gbà á. Àìmọye ẹni tó máa sọrú statement bẹ́ẹ̀ pé ẹ́ẹ̀ bó ṣe fẹ́ ṣe ni ẹ ṣe kárí ẹ̀. Àìmọye ẹni tó máa sọ bẹ́ẹ̀. So tẹ́ bá sọ pé mo sọ bẹ́ẹ̀, ẹ pé torí nǹkan tí mo sọ yẹn, ẹ ó bí wá nú àti mọ̀ pé òfin ò ṣe Yorùbá Nation rọ́ ló ń pa. How can you, because of one Judas, reject the whole 12 disciples? Àwọn tí mo ti ṣe sẹ́yìn nǹkan tẹ wá tẹ demonize mi nítorí statement ẹyọ kan. Mo withdraw statement yẹn, I'm sorry. Lẹ́yìn I'm sorry, ẹni tó bá tó wá ní pé dandan sẹ́ àfi kóun kú síbẹ̀, mi ò bẹ̀bẹ̀ o. Tó bá fẹ́, ẹni bá fẹ́ larí mọ́lẹ̀ lẹ́yìn yẹn kó ṣe. But àwọn tó jó nínú re tí wọ́n sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀mí dáadáa, I'm sorry lọ́wọ́ yín, ẹ má bínú. Yorùbáwùyí, èmi àti yín, okú ti lọ jù mí lọ, ẹ̀gbọ́n àtàbúrò ni wá. Ẹ̀gbọ́n mi lẹ́yìn jẹ́, àbúrò lèmi jẹ́. Mo kàn wú ni, like you rightly said, 2022 ni mo ṣe celebrate 50 years. I'm just 53. You can see I'm even your son. So I am very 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 sorry. Ibi tí mo kú ti máa bẹ̀bẹ̀ náà ni. Yorùbáwùyí, jẹ́ àgbàgbé differences, ẹ jẹ́ a máa bá Yorùbá Nation struggle nìṣó. I am sorry once again, I am sorry. Èyí tí mo tún sọ yìí o, you can take it to your channel and start saying it again. Tẹ́ bá tún wá ṣe bẹ́ẹ̀, ṣà máa bínú torí pé màá rí pé ẹ fẹ́ kí Yorùbá Nation bọ́ sí.
Tẹ́ ẹ bá fẹ́ kó bọ́ sí, let bygone be bygone. Ẹ jẹ́ ìyẹn ti lọ, ẹ jẹ́ ká máa béèrè àníyàn bọ̀ torí time. Bí eré bí eré, ká tó mọ tó ṣẹlẹ̀, 2027 àdé. Olóṣèlú dẹ̀ ti strategize wọ́n ṣe fẹ́ gbé Fúlàní síbẹ̀ padà. Báwo làwa Yorùbá ṣe fẹ́ ṣera wa sí before 2027 yẹn? Kí la fẹ́ ṣe? Tá a bá tiẹ̀ tí ìlọ́gbà yóò yẹ ká ti gbára wa to some level, kán má free láti wọ̀lú wa wá tó máa raise havoc. N tí ò bá mú Tinubu padà síbẹ̀ tàbí tí Yorùbá kò padà síbẹ̀, ká máa bá struggle wa nìṣó. Tí Fúlàní bá gbàjọba ní 2027, yéè, Ọlọ́run o, àfi kémi bóyá ọ̀dọ̀ máa bí, bóyá máa pe máa bí kó bèbí náà wálé síbẹ̀ lẹ̀, torí kò sẹ́ni tó safe o, kò sẹ́ni tó safe, kò sẹ́ni tó safe. Èyí tó dáa jù, tó pọ́n wa lé jù, tó ní àlàáfíà jù, ó ní kí Yorùbá ti lọ before kí Buhari, kí Fúlàní tó sọ pé fellow country men of Nigeria, ká tó rẹ́ni tó máa pé gómìn àwọn gómìn Fúlàní ó tó wá jẹ president Nàìjíríà. Ó tó dáa jù ní kí Yorùbá ti kúrò bẹ́ẹ̀. Otherwise, hey, àgbò tó tàdí mẹ́yìn ni agbára ló máa lọ mú wá. Ìyá yẹn kò ní tó yà fàdà pakún. Kódà oró gidi ni Fúlàní yẹn máa wá rán. Mi dẹ̀ ṣàdúrà rú ẹ̀ láéláé. Ẹ jẹ́ ká gbàgbé differences, let us be, ká máa béèrè àníyàn nìṣó, ká dójú ti àwọn ọmọ Dúpẹ́ Onítìrí tó fẹ́ kó bàjẹ́, ká dójú ti àwọn ọ̀tá Yorùbá Nation tó fẹ́ kó dàrú, tó ti ń pera pé wọ́n ti ń bára wọn jà. Ẹ jẹ́ ká fi yé wọn pé a bára wa jà, a jọ sòótọ́ ọ̀rọ̀ fúnra wa dẹ̀ ti jọ parí ẹ̀. Lọ́la lọ́la mo yẹn sọ̀rọ̀ kó Yorùbá Wuyì náà wọlé kí ni pé ẹ̀yìn èèyàn àti parí ìjà o, gbogbo ẹ̀ parí, ká dẹ̀ wá béèrè àníyàn lọ. Àfi ẹni tó bá sọ pé sẹ́ bàbá gbàgede yẹn sẹ́ ànírọ́ ló pa, kò bá ṣe Yorùbá Nation ẹ̀hún kó nítọ̀hún continue. I'm less concerned. Mo á fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, mí ní láì kí n sọ̀rọ̀ ságbàlagbà kọ̀ọ̀kan. Èyí tẹ́ pè mí tó, ẹ̀yin tẹ́ bá ti mọ̀ pé mo fẹ́ sọ̀rọ̀ burúkú sí ni, please don't call me at all and don't message me. I believe to some extent I have rights to every opinions of myself. Please respect me as a man and respect my opinion. Kágbàlagbà kan kó má wàá pè mí mọ́, kó máa lálé mi bẹ́ẹ̀ kó òun bọ́mọ òun sọ̀rọ̀. Please, if you can't respect my own opinion, please don't call me, torí mi ní nífẹ̀ẹ́ sí kí n sọ̀rọ̀ ságbàlagbà. I will not like it. Don't even message me. Mo ti sọ, mo ti sọ nìyẹn, mo dẹ̀ ti apologize. Tí ó bá ti wá tẹ́ yín lọ́rùn, ìbínú yẹn, ẹ fi sọ́dọ̀ ara yín nìkan. Don't come to my WhatsApp, don't call me, don't talk, don't say nonsense to me again, please. Ó ti tó bẹ́ẹ̀ tí mo gbà láti jẹ ìjẹta yẹn, ó ti tó bẹ́ẹ̀. I'm not ready to entertain anything as per this case again. Ó ti lọ, ó ti lọ. Ẹ jẹ́ ká máa béèrè àníyàn lọ. Mo ti apologize. Ẹni tí ò bá tún ti wá tẹ́ lọ́rùn, he should do his worst. Statement yẹn, mo ti withdraw ẹ̀, mi sọ bẹ́ẹ̀ mọ́. Mo ti rí i pé ibi tó gbà lọ, àwọn èèyàn like ẹ̀. Mo dẹ̀ ti, ẹ má bínú, mo tún sọ, ẹ má bínú. Yorùbáwùyí, I am sorry. Gbogbo nǹkan tá a jọ sọ, I'm sorry, please forgive me. Ó yẹ kí n pe Yorùbáwùyí wọn náà wọn kí n bá sọ ní kọ̀rọ̀ ni, torí kọ̀rọ̀ náà láti jọ sọ̀rọ̀, òun ló gbé wá síta bọ̀. Mi ìfẹ́ ṣe ní kọ̀rọ̀. Mo mọ àwọn tó máa share fídíò yẹn, share fún. Mo ti bẹ̀bẹ̀. Mummy mi Yorùbáwùyí, ẹ má bínú mà. Àwọn ọmọdé ni mí according to what you said. Ìjọ wo náà bí mi ná? I was born 1972, March 22nd. Ẹ̀rí ọmọdé ni mí. Ẹnìkan tiẹ̀ ní ló ti wá darúgbó, ó lè ti jẹ́ kó darúgbó, ó ti dàbí ọmọ 75 years. Mo kàn rẹ́rìn ni, mo kàn rẹ́rìn ni. Bá a ṣe dá mi ni, a máa ń tóbi ilé wa. Tẹ̀wá máa àbúrò mi báyìí, gbàngbàngbàngbà làwọn náà, a máa ń tóbi ilé wa. So ẹ má bínú o, gbogbo ẹni tí mo ṣe àtọ́ fún Yorùbáwùyí, gbogbo ọmọ Yorùbá kárí ayé tí mo ṣe, I am sorry. Ìfẹ́ àníjù ni o, òun ló fà á o.
Bọ́mọ bí ròrí ọmọdé tèmi dẹ̀ ṣe rí lẹ́rí tí mo fi sọ̀rọ̀ yẹn. I often said it on my program pé ẹ ṣáà máa wo Bàbá Gbàgede Ìmọ̀, ẹ máa fọkàn sí pé aláìníláàkàyè ni, mi ò gbọ́n bí mo ṣe mọ̀ ọ̀rọ̀ tèmi sọ sí nìyẹn. But kíní kan mo fẹ́ kó dá wa lójú: ẹ withdraw statement wípé kò nífẹ̀ẹ́ Yorùbá Nation. Ẹ withdraw ẹ o. Ẹ̀ṣẹ̀ ní lọ́kàn yín tẹ́ bá tún sọ bẹ́ẹ̀ o. Ẹ̀ṣẹ̀ ní o. Tí n bá nífẹ̀ẹ́ Yorùbá Nation, ṣé kí Fúlàní máa pa wá lọ máa nífẹ̀ẹ́ sí? Kò sẹ́ni tó nídìí kí Fúlàní ká kúrò nínú Nàìjíríà. Kò sẹ́ni tó nídìí ẹ̀ tó mi, torí ibi tí mo wà yìí, security ibẹ̀ ń bà mí lẹ́rù, èmi fúnra mi gan. Tí Fúlàní bá ya dé, kọ́ ló ń ṣàánú wa ni. Lóòótọ́ o, àdúgbò wa ní security gan. Wọ́n dẹ̀ ya wèrè, wọ́n ti na Fúlàní rí láìpẹ́ yìí. Gbogbo nǹkan tá à ń ṣe yà ń mú jẹ́ torí Yorùbá ló wà lórí oyè ni. Ṣọ́ọ̀nì lọ times 20 ara wọn wá tí Fúlàní bá débẹ̀. Wọn bí Fúlàní kan rè kókó màálù gbanú street wa ìmọ̀ tí màálù wọn náà fún wọn jẹ gan. Ọkàn balẹ̀ sí yẹn for now. A dẹ̀ ní security débi pé a dúpẹ́ fọlọ́run, a dúpẹ́ fọlọ́run. A ní tàárọ̀, a ní tọ̀sán, a ní talẹ́. Kódà bẹ́ẹ̀ assassin wọ bí, Ọlọ́run ṣàánú wa ni. Ṣùgbọ́n n tí mò ń sọ ni pé tí Fúlàní bá gbàjọba, gbogbo àwọn nǹkan míì tá à ń ṣe tá à ń mú jẹ, à ní lè rí ṣe mọ́ tí Fúlàní bá dé. Tó àdúrà mi ni kán má tiẹ̀ bá wa Nàìjíríà mọ́ tán bá máa gbàjọba, káwa ti wà ní nation wa. That is my prayer and that is what I be working towards. Tabarẹ́ ni tó yìí tí mo sọ yẹn ńgbà yẹn tó bínú, mo ti withdraw statement yẹn. Ẹ má bínú, ẹ jẹ́ ká máa béèrè àníyàn bọ̀. Lẹ́yìn tí mo ṣe yìí, please don't call me. If you call me and you said rubbish to me, I will rubbish you. Àwọn àgbààgbà kan wà tí mo respect gan, tó jẹ́ pé látànà láti jẹta mo rí nǹkan kọ, èmi máa message mi, mi reply. Èmi máa pè mí, máa sọ̀rọ̀, mi ní sọ̀rọ̀ gbà tó bá sọ̀rọ̀ ẹ̀tàn máa pa kó fóònù mi. Ń ṣerú ẹ̀ mọ́ látẹ̀yìn lọ. Tẹ́ bá tún ti pè mí, tẹ́ sọ̀rọ̀ sí màá lálé yín gan. Kí n tó máa lọ lórí ètò lónìí, ẹ jẹ́ kí n dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn kọ̀ọ̀kan tí wọ́n bá mi dá sí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó tí wọ́n jọ nípèníjà ojú, tí ìyàwó tún wá ní breast cancer. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin èèyàn. Bí ò tiẹ̀ ju bí èèyàn bíi mẹ́ta lọ. Èmi mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ ti kórìíra Bàbá Gbàgede Ìmọ̀ ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n ẹ má wo tèmi. Èmi kọ́ ni mo ní ìdìrànlọ́wọ́. Àwọn ẹni yìí ní kẹ́ ẹ bá mi ràn lọ́wọ́, ẹ Fèmí lẹ̀. Gbogbo àtẹ̀yin tẹ́ ń bínú sí mi o, àtẹ̀yin tẹ́ ń nífẹ̀ẹ́ mi o, ẹ bá mi ràn àwọn ẹni yìí lọ́wọ́ débi pé kí woman yẹn lè rówó ṣe operation tó fẹ́ ṣe. 7 million ló pè, àti rí 400,000 out of 7 million. Àti rí 400,000. Mo lè rò pé ká ní kò sí nǹkan tó ṣẹlẹ̀ ni, bó jẹ́ 1 million àti rí so far. Máa ti pè wọ́n pé ẹ send account, gba 1 million sọ̀wọ́ náà, kó tó di pé kinní yẹn máa tún affect ọyàn ẹ̀kejì. Ọyàn kan ṣo ló sì wà. Wọ́n dẹ̀ ti sọ fún wọn pé wọ́n máa gé ni nínú operation tí wọ́n máa fa ni. So wọ́n á bi mí pé sáwọn ò ní kú ni? À, Ọlọ́run ló lẹ̀ mí lọ́wọ́. So ẹ jọ̀ọ́, ẹ bá mi ran àwọn ẹbí yẹn lọ́wọ́ torí tọlọ́run. Ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Àwọn lẹ̀ ń wò yẹn. Fún àǹfààní ẹ̀yin tí ẹ rí wọn wò lánàá, màá tún sọ pé kí wọ́n play ẹ̀ kí gbogbo wa gbọ́ nǹkan tí wọ́n sọ. Ẹ̀yin tí ẹ ti dá wa lóhùn, tẹ́ ti bá wa fi nǹkan sí account wa, ẹ ṣeun, àdúpẹ́. Account tá à ń lò náà lẹ́rí yẹn. Ẹ bá ti wá fi síbẹ̀, ẹ sá send ẹ̀ sí WhatsApp mi pé àwọn Mr and Mrs tí wọ́n ní ìpèníjà, ṣé Ẹni Ọlá àbí ó dàpẹ́ Ẹni Ọlá náà jẹ́ Mr and Mrs Ẹni Ọlá o, àwọn ni wọ́n ní nǹkan báyìí o. Màá ti mọ̀, màá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, màá acknowledge ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa dá sí. In fact, woman kan láti bóyá US, wọ́n fún wa ní $50, wọ́n ti wá ṣẹ́. Mo ṣáà rí pé a rí 75,000 àbí nǹkan kan. Mo rí yẹn lánàá. Ẹ ṣeun máa o. Àdẹ̀rẹ̀ àwọn kọ̀ọ̀kan náà, mo rò ní 10,000. Gbogbo owó yẹn ṣá, bó ṣe ń jọ ni mò ń kọ sílẹ̀. Ẹ ṣeun, a dúpẹ́ o. Láyọ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ sí mi ni pé mo ní problem nípa ọmú, cancer breast. Ìgbà tí last year November ló bẹ̀rẹ̀.
Ṣé ọmú nìkan ló ń dà yín láàmú?
Ọmú nìkan kọ́ o, mo ti ní ìpèníjà ojú o.
Láti ìgbà wo?
Láti 18 years.
18 years ago?
Yes. Yes.
Àbí 18, ọmọ 18 years?
Ọmọ 18 years mo wà nígbà tí mo ti ní problem ojú.
Ọmọ 18 years.
Bẹ́ẹ̀ ni sà.
So kẹ́ tó fẹ́ daddy wa ni ẹ ti ní ìpèníjà ojú yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá, mò ń gbọ́.
Ìgbà tí mo wá rí kinní yẹn, ó lé tó bọ̀ sí ọmú mi nígbà yẹn. Bí ewo mo pè, mo wá fi àná tì í pa lọ́rọ̀ kan ṣá.
Anointing oil.
Bẹ́ẹ̀ ni sà. Ìgbà tó wá di February this year, mo wá rí i pé kinní yẹn wá ṣe kinní, bó ṣe wá gbọmú mi, ó wá tóbi nìyẹn, ó wá dé àbí òkúta. Ìgbà tí mo wá fi hàn ọ̀rẹ́ mi tó bá mi wá ẹ̀, ó ní kí n fi wọn mọ́mì wa kan, mo wá fi wọ́n, ó ní kí n lọ rí dókítà. Ìgbà tí mo lọ sí hospital, ó wá sọ pé kí n lọ àwọn test, ó ṣáà fún mi lóríṣiríṣi test. Owó tá a ti ná sí test, ó ti lọ bí 400,000 lọ́tún lọ́sì. Ìgbà tó Bẹ́ẹ̀ ni sà.
400,000.
Gbogbo ìgbà kí gbogbo test ẹ̀ máa ṣe wá jáde, wọ́n ní breast cancer ni. The next thing kọ́ gbogbo ẹ̀ nísìn, wọ́n ní pé wọ́n máa ṣe operation ọmú yẹn, gbọ́dọ̀ máa yọ kúrò ni.
Wọ́n máa yọ ọmú yín kúrò.
Bẹ́ẹ̀ ni. Mo wá ní ìdìrànlọ́wọ́ ọmọ Nàìjíríà pé kó ràn mí lọ́wọ́, kó ṣàánú mi, kó má jẹ́ kí n kú, kó save ẹ̀mí mi, torí èmi ò lẹ́bí, òun ò lára. Ẹ ti mọ olúwa wọ̀nyí kàbá tẹ̀sí nípè ní jojú bá wọn ṣe kí ni wọn kíà pẹ̀lú wa, torí pé wọ́n ti rò pé àní kankan ṣe fún ẹbí mọ́, àní kankan mọ́, ìrètí ti kúrò. Àbí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣe kí ni, ìrètí sì bẹ́ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ save ẹ̀mí mi, ẹ̀yin ọmọ Nàìjíríà.
Daddy wa, ẹ ra sà.
Yes, sir.
Ìpèníjà ojú ti yín, ó tó gbà wo tó ti bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ sir. 1998 ni sir.
1998.
Bẹ́ẹ̀ ni sir.
So ẹ̀yin náà ti ní kẹ́ ẹ tó fẹ́ wọn?
Bẹ́ẹ̀ ni sir, mo ti ní sir.
Kí lẹ fẹ́ kí a ṣe fún ẹbí yín? Kí lẹ fẹ́ kọ́mọ Nàìjíríà ṣe fẹ́ bí yín?
Mo bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà lọ́kùnrin lóbìnrin.
Ẹ sọ̀rọ̀ sókè sà.
Pẹ̀lú gbogbo ìrànlọ́wọ́ tí daddy wa tó tún ṣe fún wa, kọ́mọ Nàìjíríà kan jọ̀ọ́ kán ràn wá lọ́wọ́, pàápàá jùlọ lórí ìyàwó mi. Kẹ́ bá wa ṣèfù ẹ̀mí ẹ̀ pẹ̀lú gbogbo ipá àti ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe fún wa. Kẹ́ jọ̀ọ́ kémi pẹ̀lú wọn ká jọ wà life láyé. Kí n má sọ wọ́n nù, torí mo mọ rírì wọn láyé mi, mo dẹ̀ mọ ipa tán kó láyé mi náà nígbà tá a ti jọ mọ́ra. Àti nǹkan tí a bá tún lè ṣe nípa ti ọ̀rọ̀ ojú yẹn. Really, àwọn dókítà ti sọ nípa tèmi pé kò sí nǹkan kan mọ́, bọ̀ pé kí n má ṣáà kí ẹ̀mí mi tèmi gan kó ṣáà lè wà life, kí nǹkan kan má ṣe mí.
Wọ́n ní àwọn dókítà sọ pé kò lè là mọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti fọ́ nìyẹn. Mo rí i pé ti ìyàwó yín náà ti ní balls lójú. Ìyẹn náà mi rò pé solution wà mọ́ tó. Tọkùnrin tóbìnrin lọ́mọdé lágbà, àwọn ọmọ Nàìjíríà rere. Irú ọ̀rọ̀ báyìí ó máa ń sọ sí mi lẹ́nu, ó máa ń buyọ̀ sí. Ṣọ́ọ̀ṣì wo lẹ̀ ń lọ ná?
Foursquare Church.
Foursquare. Kí ni Foursquare ṣe lé yín lórí? Kí ni effort wọn so far?
Wọ́n ràn mí lọ́wọ́ níwọ̀nba tiwọn náà, torí pé ìjì church tẹ̀mí tẹ̀ ń lọ, ṣọ́ọ̀ṣì yẹn kéré ní àbí ò bá ràn lọ́wọ́ tó ní wọ́n fi support mi ní jíjẹ, ní mímu.
Ẹ̀yin kọ́ sà, ṣe church kan náà lẹ́jọ́ ń lọ?
Bẹ́ẹ̀ ni, ṣọ́ọ̀ṣì kan náà la jọ ń lọ. Ṣọ́ọ̀ṣì kan náà la jọ ń lọ.
Mọ́mì wa, ẹ kú fọmọnìyàn ṣe.
Yes, sir. Ẹ ṣé sir.
Ẹbí wọn lẹ̀yin jẹ́?
Rárá, ọmọ ìjọ kan náà la jọ.
Ókè, church kan náà lẹ́jọ́ wà.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ ṣeun. Ẹ̀yin lẹ mú wọn wá?
Bẹ́ẹ̀ ni.
Sẹ́yìn náà lẹ máa mú wọn kiri tí wọ́n bá fẹ́ lọ ibì kan?
Bẹ́ẹ̀ ni.
Ah, ah. Ẹ̀yin, iṣẹ́ tí yín kọ́, ṣẹ́ wo lẹ̀yin ṣe?
Wọ́n ń tajà ní ilé mi ní ṣọ́ọ̀bù sílé wa.
Ẹ̀dẹ́ fi ṣọ́ọ̀bù yín lẹ̀ tó mú wọn kiri tí wọ́n bá fẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á gbàdúrà tí yín náà.
Pé ẹnikẹ́ni tí ìwọ bá lè ràn lọ́wọ́, òun náà lẹ́nì kejì.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ọmọ ìjọ rere. Tó ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tí ó nílà owó lọ ni. Ẹ wá fún ìrànlọ́wọ́ kójú yín là, ìrànlọ́wọ́ kí breast cancer yẹn, báwo ni òun ò tún ṣe ní kún wàhálà tó ń bá tí ó ti dé already fún ìpèníjà ojú.
Bẹ́ẹ̀ni.
Good day.
Àsìkò ní gbogbo nǹkan o, àsìkò ní gbogbo nǹkan. Olówó, ọlọ́lá, olókìkí àtàlágbára, àsìkò ní gbogbo nǹkan. Ẹ ṣe pẹ̀lẹ́ o, ilẹ̀ ń yọ̀ ni. Ẹ ṣe pẹ̀lẹ́ o, ilẹ̀ ń yọ̀ yìí. Ògiri létí ènìyàn ní. Aláburú mọ́ra rẹ̀ bá ò tọ́ka sí. Òṣìkà mọ́ra rẹ̀ bá ò sọ̀rọ̀. Ọlọ́run ò bímọ ṣùgbọ́n fẹ́ sàn. Ohun tó ní ayé ló mọ̀.
Mi ṣe dáadáa, ọ̀rẹ́ mi ṣe jẹ́jẹ́, àlàyé ṣe jẹ́jẹ́. Ilé ayé, ilé ayé, ìmúlẹ̀ mọ́fò ni ilé ayé,